عنت العجوب بوجهه وله سجود أوجه وجباه.
اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وارحم محمد وعلى آل محمد وبارك على محمد وعلى آل محمد كما صليت ورحمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. وبعد, akí àfáà wa níjòkó, Ọlọ́run yóò dárí yín pẹ́.
آمين.
Ó tara ti bàbá wa, mo fi kí gbogbo ẹni tí ọmọ yìí pé ó yẹ kí n kí òun níjókòó yìí. Ọlá gbígbà tá a gbà fún yín, Ọlọ́run ṣe dáadáa fáwọn náà. Albarka adu Muhammad.
صلى الله عليه وسلم.
Kí n tó wọnú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan, ilé ẹ̀kọ́ la wà. Gbogbo ọmọ kéwú tí bá sì ti ń bọ̀ wá bíbí, torí gbogbo wa lọ́mọ kéwú, mo mú wá bí ìmọ̀ràn kí ó ń kálukú wa kó máa mú Kùránì rẹ̀ lọ́wọ́, torí pé kì í ṣe pé a kàn fẹ́ gbọ́ wáàzí ni, a fẹ́ máa dọ́gbọ́n kọ́ra wa ní nínú gbogbo tí ẹni àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú tí wọ́n ti sọ ní ìsìn, bó ṣe ọ̀kan bó ṣe méjì, èyí ó ti múlò ń bẹ̀. Akẹ́kọ̀ọ́ tí bá wá ń lọ ibìkan tí kò mú báírò lọ́wọ́, tí ò mú Kùránì lọ́wọ́, tí ò mú nǹkan kan lọ́wọ́, bó bá tiẹ̀ lóun rí àǹgbà tó bá fò lọ́kọ́ tó délé ńkọ́? So ẹ jẹ́ ká mọ̀ á láti sí lọ pé ara nǹkan tá a fẹ́ ṣe ń bíbí, ara nǹkan tí a fi ní ìlọsíwájú pẹ̀lú nǹkan tá à ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ní oṣù tó lọ, abára sọ̀rọ̀ lórí al-ibada wa du'a wa shukr.
نعم. والشكر.
Abára sọ̀rọ̀ lórí ẹ̀sìn Ọlọ́run àti àdúrà ṣíṣe àti kéèyàn máa dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo wa láti ti àyànnàná rẹ̀ kékeré fún wa, bó tiẹ̀ jẹ́ pásìkò ọgbà wa, wípé ìbáàdà òun náà ni gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe tí ó fi rí ládàá. Àmọ́ tó bá ti di pé èèyàn bá ti ń béèrè nǹkan níwájú Ọlọ́run pé Ọlọ́run ìmọ̀ ó béèrè fúnra rẹ̀ ni, àbó béèrè fún èèyàn ni pé ẹ bá ń ṣe fún Ọlọ́run, bá ń ṣe fún lágbájá báyìí, ó ti di àdúrà. Ọlọ́run wá ṣe nǹkan tí ó béèrè fún kò ṣe tó wá dúpẹ́ rẹ̀, èyí ni wọ́n ń pè ní ṣúkùr. Mo wá wo ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá a kà á lẹ̀ yìí, eléyìí ló wá mú mi pé kí n mú kan nínú nǹkan tí ó jẹ́ ìbáàdà pé ká fi bára wa sọ̀rọ̀ lónìí. Ó náà ní àdíkìrúláhi ta'ala. Àdíkìrúláhi
تعالى.
Mo fẹ́ wò báyà wọ́n ń tẹ̀lé mi ni. Kí èèyàn máa rántí Ọlọ́run. Nítorí kí n mú ọ̀rọ̀ yìí, òun náà ní pé ó wà nù nǹkan tó jẹ́ pé ó fẹ́ máa dá wàhálà alẹ̀ láwùjọ mùsùlùmí lónìí, tí àwọn kan tí wọ́n ríra wọn tí wọ́n ní àwọn ahlu sunna làwọn, àwọn kan ó ríra wọn wọ́n ní ahlu sufiya làwọn, àwọn kan tiẹ̀ máa wọra wọn bóyá àwọn ò sí lọ́dọ̀ àwọn eléyìí àbáwọn ò sí lọ́dọ̀ àwọn eléyìí. Bọ̀dà zákìrì ní àwọn tí bá máa ń yin lọ́hùn, tí wọ́n máa ń rántí Ọlọ́hun, ẹ má jẹ́ sọ pé tí wọ́n ń yin lọ́hùn. Èmi gbàgbọ́ pé kò sẹ́ni tí ó máa pera rẹ̀ ní hálù súfì tí ó wàá sọ pé òun ò sí hálù súnà. Mo sì gbàgbọ́ pé kò sẹ́ni tí ó máa pera rẹ̀ ní hálù súnà tí ò ní máa rántí Ọlọ́run. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé excesses àwọn nǹkan tí bóyá àwọn hálù sùfíà tí wọ́n ń ṣe tọ́pọ̀ jù ìní hálù súfì hálù súnà ò fi fẹ́ recognize wọn mára wọn ni, àbí kó jẹ́ pé nǹkan táwọn hálù súnà ń ṣe tọ́pọ̀ jù àbókéré jù ní lọ́dọ̀ àwọn hálù súfíà ni wọ́n fi fẹ́ recognize ara wọn ni. Nítorí pé tí gbogbo àti hálù súnà bá dúró ni àti hálù súfì bá dúró ni, àsùbá wa ìkan náà ni, bàbá kí fatiha wa ìkan náà ni, bàbá gbààwẹ̀ inú oṣù kan náà ni, bákan náà náà láti gbà á. Tá a bá lọ Mákà ni, Adé Madina ni, nǹkan kan náà láàjọ sí ń bẹ̀. Kí wá ní àwa máa wúra wa tí ó fi wá di pé àwọn ọmọ kéékèèké tí ń bọ̀ lábẹ́ wa yìí, gbogbo ẹ̀ wà máa dàrú mọ́ wọn lọ́wọ́. Mo ní ẹnìkan nínú ilé mi tí ń bá mi gbé, mùsùlùmí ní gbogbo wa, hálùsùnà gbogbo wa, kì í wá bá wa kírun.
Allah.
Nítòótọ́ ó lóun kírun mọ́sálásí kan, òun kírun fún wọn bẹ́ẹ̀, àmọ́ gbà mí irun kan ó ti bọ́ kó tó di pé yóò dé mọ́sálásí yẹn. Mo wá wò títí títí bó la fẹ́ sọ fúnra wa tí ó fi yẹra wa. Ó wá bímọ, ó wá pè mí, ó ní òní kó wọn sọ fún mi kó wọn bímọ. Mo ní ta ni ń sọ̀rọ̀? Ó wá dá ọkọ rẹ̀. Mo ní ṣé mùsùlùmí ni ọ́ ni? Ó ní mùsùlùmí lòun sọ̀rọ̀. Mo ní mo mọ̀. Mo ní mo ní nọ́mbà rẹ̀ lọ́wọ́. Nígbà wá délé lálẹ́, wá bá mi padà, ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Nígbà wá sọ gbogbo ọ̀rọ̀ tí ó sọ tán, mo ní òrí tó bá tiẹ̀ wò ó pé bóyá àrùn là máa kí tí ó tẹ̀ ọ́ lọ́rùn, kó tiẹ̀ máa bá wa kí kọ́ lọ́mọ tó tiẹ̀ kí nù lé, kọ́ mọ́ bá dàrú mọ́ àwọn ọmọ tí wọ́n ń dàgbà yìí lọ́wọ́.
Allah.
Wọ́n rí ọkọ̀ ń dé fìlà, wọ́n rí ọkọ̀ dàrún gbọ̀n sí, wọ́n sì máa pé mùsùlùmí ni ọ́, àmọ́ kò yé wọn ìdí wo lè fi bá wa kírun. Àwọn ò sì mọ nǹkan tá a sọ. Ìwà tí sọdílẹ̀ tó fi yé, ó yé dáadáa gan débi kó bẹ̀rẹ̀ sí lami lójú gan bí mo ṣe ń sọ. Gbogbo Al-Qur'ani látòkè délẹ̀, kò síbi tí wọ́n ti ròyìn ànábì pẹ̀lú òun, kò síbi tí wọ́n ti ròyìn ànábì pẹ̀lú pé bóyá nǹkan ẹ̀yọ̀ kan náà wọ́n fi ròyìn ànábì. Wọn náà ní ọlọ́kànnà hasan, ìwà dáadáa lànábì máa wù, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo bí tá ànábì bá lọ, wọ́n ìròyìn rẹ̀ pé ànábì wa ó wá kírun látàlẹ́ tó fi dìlẹ̀ mọ́. Tí ìbá ti pé bá ṣàyọjú hàn tó bá ka tíà dáadáa ní ọmọ rí gbogbo eléyìí. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì kú ńjọ́ kan, ńgbà tá ànábì kú,
Sallallahu alayhi wa sallam.
Sayyidina Abubakar ó wá lọ bá Aisha, ó ní inú sí olórí tá ànábì máa ṣe ewu ní máa ṣe jojúmọ́ náà. Aisha wa sọ fún Sayyidina Abubakar, ó ní ẹnìkan bẹ tí máa fún lóúnjẹ láàárọ̀, yọ lọ́bẹ̀, yọ lọ́bẹ̀ lọ́sàn-án, yọ lọ́bẹ̀ lálẹ́. Abubakar bá ní kí wọ́n sáré gbóúnjẹ wọ́n bá sáré gbé lọ fún bàbá náà, afọ́jú ni. Ńgbà wá débẹ̀, ó wá fún òkèlè àkọ́kọ́ tó kọ́ bù fún bàbá náà. Bàbá náà wá gbọ́ rẹ̀ padà wá pé ah, ọwọ́ rẹ̀ ṣe wá lé báyìí láàárọ̀. Sayyidina Abubakar wá bọ́ ẹkún, ó ní kí ní pa ọ lẹ́kún? Ṣé nítorí kí mo sọ̀rọ̀ ní kì í ṣe bẹ́ẹ̀? Ọlẹ́ni tí máa ń fún ọ lóúnjẹ ti kú.
Allah.
Òun ká wo pé kí sẹ́ orí èèyàn má jà á ni ló ń fi sáré wá bá a sí. Ó ní ta ló ń tì? Ó ní àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní kí ló kó kọ rẹ̀? Ó ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá yìí sì ní tá ànábì bá ti ń fún lóúnjẹ, èpè ní má gbà ànábì sẹ́. Wọn lọkùnrin kan bẹ ní ìsìn ní Mẹ́kà, ó kọ rẹ̀ ń jẹ́ báyìí, orí ikú ní òsè.
Allah.
Ànábì ò ní sọ̀rọ̀, ànábì kan fún lóúnjẹ ni.
Allah.
Yóò tún lọ lọ́sàn-án, yóò fún báyìí, yóò lọ lálẹ́, yóò fún báyìí. Nígbà tá ànábì kú tán ló tó gba Islam lọ́wọ́ Abubakar.
Allah.
Sẹ́ni pé kì í sọ̀rọ̀ pé ọlọ kíkéwù kan àbóṣe kíní kan ló fi di pé wá di mùsùlùmí. Ìwà ni àti hálù súfíà àti hálù súnà, nǹkan kan náà ni wá, nǹkan kan náà ni wá. Ntí gbogbo wa sì fẹ́ dé náà ní bá a sì rí wájú Ọlọ́run dé. So kò yẹ kí a máa wọra wa bí ẹni pé a yàtọ̀ síra wa. Yìí ló wá mú mi mú adhikrullahi ibi nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni. Ibi tí mo bá sọ ní tọ́lọ̀ ń bá gbà wá láyè kọ́ lọ́ọ́ dá lẹ́mìí sí. Bóyá tó máa kọ̀ntínú ní tí wọ́n bá fún ẹlòmíì pé òní yóò sọ̀rọ̀ ní next month. Adhikrullahi ta'ala, kéèyàn máa rántí Ọlọ́run, ìbáàdà ni, ẹ̀sìn ṣíṣe lòun náà. Kódà ó dàrú máwọn èèyàn lójú, ara apá abẹ náà ni gbogbo èèyàn ti mísẹ̀. Bẹ́ẹ̀ a bá kírun, ìbáàdà ní í ṣe. Téèyàn bá gbààwẹ̀, ìbáàdà ní í ṣe. Téèyàn bá ń ṣe tilawatul Qur'an, ìbáàdà ní í ṣe. At the same time, ìrántí Ọlọ́run ní díkìrì ní í ṣe. Gbogbo ẹni ọba kábẹ́lẹ́ mi bá dé ní zamaniya tó ṣe zikiri kankan lónìí, yóò rọrùn ṣe zikiri, ó sì ti kírun. Kódà ó ti kàlù Kùránì, kódà bóyá tó ń gbààwẹ̀. Èèyàn lásán yìí sọ pé òun ń gbààwẹ̀ tí ìbá ṣe ti bá rántí Ọlọ́run. Èèyàn lásán sì ní bọ́ọ̀dì Al-Kùránì kó lòún gbé òun fẹ́ máa kà á.
Tí ìbá ṣẹni tí ń ṣe tí ń rántí Ọlọ́run, apá kan àdìkìrì nù. Apá kejì iná ni bẹ̀rọ̀tìbẹ̀ lẹ́sàn kí àwọn èèyàn kọ́ máa dùn ẹ ti rá àwọn ṣẹ́kù àárín wa ní ìsìn tẹ̀sùbá àwọn sàn lọ ìsàn lọ ìsàn lọ ìsàn lọ léyìí táwọn èèyàn rò pé òun nìkan ní jẹ́ zikiri, òun nìkan ní jẹ́ kí èèyàn máa rántí Ọlọ́run. Kì í sòun nìkan, tó bá jẹ́ tìláwàtà Kùránì náà lọ́wọ́ máa ṣe kọ́ pọ̀, èèyàn rántí Ọlọ́run náà ni. Tó bá sì jẹ́ pé ètè yóò mú kanú orúkọ Ọlọ́run náà ni téèyàn máa ṣe, kéèyàn máa ṣe kọ́ pọ̀. Lára àwọn tí máa ń kọ àkọọ́lẹ̀ ẹlẹ̀ àríkà onítàlámàzul aláwàtà fi salasata asiyahi, talamazu aláwàtà fi salasata asiyahi. Ó ní kéèyàn máa ṣe nǹkan mẹ́ta kan, kó máa wá ṣíṣe rẹ̀, kó máa ṣe bí ìgbà téèyàn bá ń gbádùn nǹkan téèyàn gbádùn jù, bóyá èèyàn jẹun tán nítorí ah mo gbádùn oúnjẹ o. Ó ní bẹ́ẹ̀ ló ti yẹ kéèyàn máa ṣe nǹkan mẹ́ta kan. Talamazu aláwàtà fi sọ̀láàtì. Ó ní téèyàn máa ń kírun, kéèyàn ó kírun yẹn dáadáa, kó farabalẹ̀ kí, kó gbádùn rẹ̀ bí gbàtẹ́ pé ọ jẹun ni, tí ó tó wá parí lójú ni ah èyí máa ń tẹ̀lé ìmáàmù mi, pàápàá jùlọ bí irun àsùbá ni àbí irun ìṣá ìmọ̀kìrìbì ni, téèyàn ò sì ní fẹ́ kírun tán, tí wọ́n máa gbádùn bí ṣe ń ṣe kìráhà yẹn, bẹ́ẹ̀ ni wọ́n sì ní ká gbádùn ọ̀run. Talamazu aláwàtà fi qira'atil Qur'ani wa sama'ihi. Ó ní ká tí wọ́n máa ń ka Al-Qur'ani, ẹ ò bàtà bá wọn ka Al-Qur'ani lẹ́ẹ̀kan bí kò mọ́ dalẹ̀ mọ́. Kódà tí wọ́n máa ń ka Al-Qur'ani téèyàn ń gbádùn rẹ̀, tára rẹ̀ ọ̀gbọ̀n, tára rẹ̀ ọ̀gbọ̀n, ó sí lára ẹni tí ń gbádùn Al-Qur'ani dáadáa. Wọ́n ní talamazu aláwàtà bidhikr, talamazu aláwàtà bidhikr.
في الذكر.
Téèyàn bá ń dà dhikiri tí ò wá gbádùn rẹ̀, ó ń tọ́ wọn ò tí ì dà dhikiri.
الله.
Àzikiri yẹn lọ́wọ́ á mú wa lọ síbi ìpín kejì ìtàwọn onítẹ̀sùbá máa ń ṣe. Olómú wa lọ síbi ìpín kejì táwọn onítẹ̀sùbá máa ń ṣe. Ó yóò kọ́ Ọlọ́run kan ni wọ́n yọ ni o, bẹ́ẹ̀ astaghfirullah ni o, bóyá la ilaha illallah ni o, bóyá la hawla ni o, wọ́n wà ní kéèyàn máa fà, kéèyàn máa fà, kéèyàn máa fà. Now, àzikiri táwọn ń wí, àzikir bil-lisani faqat. Ẹlòmíì ó máa ṣe la ilaha illallah, àbẹ́ ẹlòmíì ó máa ṣe subhanallah pẹ̀lú ahọ́n lásán. Àwọn ẹlòmíì wọ́n máa ṣe àzikiri yìí pẹ̀lú ahọ́n wọn àtọkàn wọn. Àwọn ẹlòmíì ó sì máa ṣe àzikiri pẹ̀lú ọkàn wọn. Méjèèjì tá a dá sígbẹ̀yìn yẹn, méjèèjì ló dáa jù kí èèyàn máa ṣe pẹ̀lú ọkàn rẹ̀, níbi pé ẹnìkankan ò ní máa ká ti ń ṣe sóhùdù, tẹnìkankan ò ní máa. Ẹlòmíì ó ti bẹ́ẹ̀ bóyá àsìbúnà ńlá bóyá bíi 1 million ló ti fà lónìí, nígbà tí òun tẹ̀sùn bá lọ tẹnìkankan ò sì rí lọ́ọ̀ rẹ̀, wọn ò ní máa pẹ́ ń ṣe. Ẹlòmíì ó sì máa ṣe ẹ̀ẹ́rì yóò hàn, yóò sì tún máa fọkàn sí. Àmọ́ ẹlòmíì wọ́n kàn máa ṣe lórí ahọ́n ni, kò lápá gan lára wọn. Orí eléyìí wọ́n fẹ́ dáa tó, wọ́n fẹ́ dáa tó. Gbogbo àwọn nǹkan tá a ti ń sọ yìí, àwọn nǹkan tí aya al-Qur'ani tó fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ fún wa ni. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wa dhakirina Allaha kasiran.
والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
Wa dhakirina Allaha kasiran.
والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
Al-Qur'ani ó ní wa dhakirina Allaha kasiran.
والذاكرين الله كثيرا والذاكرات.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń zàzíkìrì lọ́pọ̀lọpọ̀.
والذاكرين.
Lọ́kùnrin wọ̀dákìràtù, àtẹ̀yin tẹ́ ẹ máa ń zàzíkìrì lọ́pọ̀lọpọ̀ tẹ́yin náà jẹ́ obìnrin. Ní sùúrù dákun. A'adallahu lahum maghfiratan azima. Ó lé mi ọlọ́wọ́ ọba mo ti pèsè sílẹ̀ fún yín láàdá tó tóbi. Àwọn aládìkiri kan bẹ, alladhina yazkuruna Allaha.
قياما وقعودا وعلى جنوبهم.
Alladhina yazkuruna Allaha wa ya'lamuna mafa'ida dhikr.
الله.
Wọ́n máa ṣe zikiri, wọ́n tó wá máa àǹfààní tí ń bẹ ẹnu kéèyàn ṣe zikiri. Àwọn aládìkiri kan bẹ, yazkuruna Allaha wala ya'lamuna mafa'ida dhikr.
الله.
Wọ́n máa ṣàzíkiri, wọ́n máa rántí Ọlọ́run, àmọ́ wọn ò mọ àǹfààní tí ń bẹ nínú kéèyàn máa ṣe àzíkiri. Àwọn kan wá ń bẹ, àwọn last class nù. La yazkuruna Allaha wala ya'lamuna mafa'ida dhikr.
الله.
Wọn à ní ṣe àzíkiri, wọn à sì tó ní wọn à dé bí wọ́n tiẹ̀ mọ àǹfààní tí ń bẹ fún àzíkiri. Àmọ́ kéèyàn ó tó lè sọ yí pé àǹfààní tí ń bẹ fún àzíkiri ni, àbí báyọ̀ ń sàzíkiri ọ̀hún kò tiẹ̀ wá ara àwọn àǹfààní táwọn afọ́ máa sọ fún lẹ́yìn. Kí làwọn nǹkan tó lè di lọ́wọ́ tí òfin ní rí bẹ́ẹ̀? Àkọ́kọ́ nù nǹkan tó lè di lọ́wọ́, hálà àyàhù, ó náà ní kéèyàn má lójú tì. Alókì ni mo pè é? Aláhàyàhù. Gbogbo ayé ti dàrú ní ìsinmi. Gbogbo èèyàn mọ nǹkan tọ́tọ́ mọ́ yàtọ̀ sí nǹkan tí ò tọ́.
والله ما في العيش خير.
Bọ́mọ kékeré ṣe ń bàlú jẹ́ làwọn àgbàlagbà náà ń bàlú jẹ́. Nǹkan tó sì mú wá fọwọ́láhì.
فوالله ما في العيش خير.
Gbé máìkì fún, gbé máìkì fún, gbé máìkì.
فوالله ما في العيش خير ولا الدنيا إذا ذاب الحياة.
Fọwọ́láhì.
فوالله
ما في العيش خير.
ما في العيش خير.
ولا الدنيا إذا ذهب الحياء.
ولا الدنيا إذا ذاب الحياة.
Fọwọ́láhì àfààní mọ́.
والله ما في العيش خير.
Kò sóore mọ́nú kéèyàn máa gbélé ayé. Kò sóore kẹ́.
والله ما في العيش خير.
Kílẹ̀ yóò tún máa wá, kílẹ̀ yóò tún máa wá nígbà tí ọba ti sí tìjú nínú ayé mọ́.
والله ما في العيش خير.
Wàlá dùnìyà.
ولا الدنيا إذا ذاب الحياة.
Tójú tì bá ti kú òun bẹ́ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọkùnrin bá dúró, tóbìnrin bá dúró, tí wọ́n bá sọ fóbìnrin mi, tí wọ́n bá sọ fóbìnrin mi kọ́ lọ mú nǹkan wọn bí táwọn ọkùnrin wọn, ẹ̀rù sì máa bà á, kò lè lọ. Ìtìjú yẹn wọ́n ń kún ilé ayé díẹ̀díẹ̀.
ما في العيش خير.
Ilé ayé wa ń bàjẹ́ sí.
ولا الدنيا إذا ذاب الحياة.
Gbogbo ẹni tí ó máa jẹ́ni tí ó máa rántí Ọlọ́run, tí ó zàrí kiri, tí ó wàá rí ẹ̀san tọ́lọ́run wí yẹn gbà, tí ó débi tí àwọn tó ṣe lọ́jọ́ iwájú náà dé, yóò ní ojú tì. Àkọ́kọ́ nù.
الحياة.
Halaka ìyá o. Ẹlẹ́ẹ̀kejì, junubul ayn,